Ó ti di ìwà wọn. Yes, Ọmọ Oòduà is almost ready. Ó ti di ìwà wọn. Ẹ bá wọn tán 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 tán. Hey boy. Okay, ẹ̀yin olólùfẹ́ wa, once again. Àwa náà tún ní gbogbo ìgbà tá a bá ti ń rántí n tí olóyè ṣe fún wa, a máa dúpẹ́, torí pé ọpẹ́ ni ọ̀rọ̀ wa máa já sí lórí ọ̀rọ̀ bàbá wa olóyè Ìgbòho àti bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Chief Ayílóge, Chief Imam. Gbogbo ìgbà tí bá ti ní àsìkò láti máa rántí wọn, ọpẹ́ àti ayọ̀ ni ọ̀rọ̀ wọn máa já sí. Ṣẹ́rẹ́ yìí tí ẹ ní bàbá nílé àbọ̀rọ̀mọ̀yé nísìn, tí àwa bá ti ń rántí wọn, màá máa fi gbogbo àsìkò ayé mi, màá máa fi dúpẹ́ fún àwọn bàbá wa yìí tí wọ́n jura wọn sílẹ̀ fún gbogbo ọmọ Yorùbá pé n táwọn fẹ́ yìí làwọn fẹ́. Bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ yìí tí ẹ má bínú, ètò yẹn ṣẹ̀fẹ̀ máa bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni. Ẹ yẹ ká kọ́kọ́ máa gbọ́rin díẹ̀díẹ̀ lọ́nà tá a máa fi wọnú àgbàmì ètò yẹn. Ẹ fìdí kalẹ̀ lẹ́ẹ̀kan ṣiṣẹ́. Àní bá a bá ti rántí bàbá wa Professor Adébánjí Akíntóyè àti Ìgbòho, ó yẹ ká máa dúpẹ́ fún wọn ní gbogbo ìgbà ni. Kò dẹ̀ ń ṣèjọ́ kan la máa dúpẹ́, ìjọkíjọ́ tá a bá ti rántí a máa dúpẹ́ ni. Mò ń bọ̀, ẹ máa gbádùn eléyìí lọ́nà. Wọ́n sì Ìgbòho, Ìgbòho. Bẹ́ẹ̀ni. Àníṣe àwọn máa dúpẹ́. Àníṣe. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí i. Àníṣe gbogbo bàtà bá ti rántí Ìgbòho tí ó gbọ́ jẹ́ kọ́mọ̀ ni. Ọkùnrin ogun, ẹni tó dúró tán fún gbogbo ìran ẹ̀. The love is just too much. Ẹ jẹ́ àfihàn sílẹ̀ náà ká tún padà wá. Àníṣe gbogbo ẹni tó bá ní òun ò fẹ́ fi ti Professor Adébánjí Akíntóyè, bàbá lóríire tó wò ṣùṣùṣùṣùṣùṣùṣùṣù. Yeah, I'm Odua. I'm on the live program because I'm talking. Tí bàbá Akíntóyè wò ṣùṣùṣùṣùṣù tó wá sọ fún gbogbo wa pé a ti wà nínú oko ẹrú, oko ẹrú ta dẹ̀ wà nù ẹ̀, tá a bá ti jáde nù ẹ̀ ní kíákíá, wàláì, ọlọ́mọ yẹn kí kó jẹ́ pé inú oko ẹrú yẹn la máa wà forever. Ó kù díẹ̀, gbogbo platform tó kù máa wà on.
Mo tún sọ lẹ́ẹ̀kan sí pé ẹni tó o bá ti fi ti Ìgbòho ṣe, tó o dẹ̀ fi ti bàbá Yílóge ṣe, tó o dẹ̀ fi ti gbogbo àwọn bàbá lálùbáríkà, ìyá mi pin mọ́mọ́ àbí kílẹ̀ ni mo wí. Mo ní gbogbo ẹni tó o bá ti fi ti bàbá Akíntóyè ṣe àti Ìgbòho àti bàbá Yílóge àti Chief Imam, nítorí pé àwọn tí wọ́n rí pé inú ìlà ìlò ni gbogbo ọmọ Yorùbá wà. Gbogbo ìgbà tí ọkàn mi bá ti mo ṣẹ̀ báyọ̀ kan sọ̀rọ̀ tán nísìnyí ah, wọ́n wá ní báwo tẹ̀ lọ́ ṣe sọ̀rọ̀ yẹn náà. Ẹ má bínú, background noise máa pọ̀. Àwọn ọmọ mi ti ní ṣé ń lọ sókè, mo ní kọ́ máa worry. Àwọn èèyàn ti mọ̀ pé Kóìkì ni tá a bá ti ń ṣe program. Arákùnrin yẹn, ẹ̀gbọ́n bàbá dáadáa ní Canada, wọ́n wá ní tó bá ti fi tìgbòho ṣe, tí a dẹ̀ náà fẹ́ ṣe Yorùbá Nation yìí, tí a dẹ̀ fẹ́ ṣe tó dẹ̀ máa ní àṣeyọrí, tí ẹ dẹ̀ ní ẹ fẹ́ fi tìgbòho ṣe, ẹ fẹ́ fi ti bàbá Akíntóyè ṣe, báwo lẹ ṣe wá fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ rí ṣe? Ìgbòho ń ṣẹni tí a máa ní báwo ni tiẹ̀ ṣe jẹ́, torí pé òun ló ṣí gbogbo wa lójú àti bàbá Akíntóyè. Àwọn ni wọ́n ríran, nítorí pé àwa ti dijú kalẹ̀ àárín kankan, tí wọ́n wá ń sọ fún gbogbo wa pé ah, bàbá Yílóge jáde, Chief Ìmáàmù jáde, ìyá wa Janet Fáṣakin jáde, bàbá Ọ̀túnbọ̀ Òsèbí jáde, gbogbo wọn wá jáde bẹ́ẹ̀ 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 lọ pé àníṣe inú oko ẹrú la wà, ó dẹ̀ ti di dandan pé ká kúrò ní oko ẹrú yìí. Àwọn kan wá ní báwo ni titi wọ́n ṣe jẹ́. Mo ní tó bá ní báwo ni tí wọ́n ṣe jẹ́, o mọ tó ń sọ nìyẹn o. So spirit yẹn ló tún gbé wa padà wá, torí bàbá tí mo bá sọ̀rọ̀ yẹn, bó ṣe sọ̀rọ̀ yẹn fún mi, mo ní ah, òdodo ọ̀rọ̀ ni bàbá yìí sọ. Wàláì, ó yá, slow ẹ̀ díẹ̀, slow ẹ̀ díẹ̀, ọmọ Òdùà, ẹ̀ ọmọ Òdùà, ọmọ Òdùà, oúnjẹ tó ń jẹ kò jẹ́ kó gbọ́. Slow ẹ̀ díẹ̀, ẹ má bínú, àwọn ọmọ yín náà ni wọ́n ti dé láti school, ṣe ẹ máa manage ẹ̀ bẹ́ẹ̀. Mo dẹ̀ fi lọ sókè torí mo ìwé mo fi gbádùn ṣe program yẹn. Ṣe rí bàbá Ayílóge, bàbá Akíntóyè àtàwọn bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn bàbá yẹn pọ̀ gan, bọ̀tá bá ń dárúkọ àwọn méjèèjì yẹn, kò mí pa àwọn tó kù tí wọ́n wà ní abẹ́ ìlànà. Àwọn bàbá tó dúró ni mò ń sọ, kò ń ṣe àwọn bàbá criminal tí wọ́n ní àwọn bàbá yẹn ò ní làákàyè lẹ́nu tiwọn, torí Ọlọ́run ní jẹ́ káwa sọ pé irú àwọn bàbá wa yẹn ò ní làákàyè. Ìyẹn á wo bàbá 88 years old tó ń wo ìran Yorùbá pé bá ṣe ń lọ yìí, bá ṣe ń lọ yìí, bọ́nà yìí ṣe ń tò yìí, a máa lọ parun ni o. Àwọn kan wá ní bàbá yẹn ò mọ̀ ṣe, wọ́n ní bàbá yẹn ò mọ̀ tó ń sọ. Ìjọba àwọn ọmọ mi kì í fi ẹ ìwọ iná ẹ̀yẹn jẹ́ chájẹ tí èèyàn máa jẹ tèmi létà. Oúnjẹ ni mò ń jẹ nísìn, tí bá ti wà lórí program, ẹ̀mí kan nìyẹn. Àbọ̀rọ̀ mi yé yín, gbogbo àwọn olólùfẹ́ wa. A dẹ̀ ń sọ fún yín pé Ìgbòho Òòṣà tí Elédùmarè ní pé òun ni òun fi sílẹ̀ fún wa ní wákàtí, ẹ wá ní kò mọ́ ṣe. Bàbá tí mo bá sọ̀rọ̀ ní Canada wá ní gbogbo ẹni tó bá ti ní Ìgbòho ò mọ́ ṣe, ẹni kọ́ fún wa nìkan náà àwọn mọ̀lẹ́bí wọn. Ẹ tí gbọ́ mi dáadáa, inspiration ẹ ló ti yẹ kí n tún padà wá báyìí. Fún mi lómi kan sẹ́ẹ̀. Inspiration yẹn tí bàbá yẹn sọ fún mi pé ah, òtítọ́ ni bàbá yìí sọ. Ẹni bàbá Ayílóge ò mọ̀ ṣe, ẹni ọ̀nà tí bàbá yẹn gbà, bàbá yẹn kò get it right. Àmọ́ ẹ tí fún wa ní kankan náà àwọn mọ̀lẹ́bí tí yín. Ẹ má bínú, and don't loud it too much. Ẹ̀yin ò ṣe fún wa ní kan náà àwọn mọ̀lẹ́bí tí yín, torí pé tẹ bá ti fún wa ní kan náà àwọn mọ̀lẹ́bí tí yín yẹn, ẹ̀hẹ́n, á ti wà lórí game yẹn dáadáa nìyẹn. Abani Babalọlá ní Ìgbòho is our property. Ẹni Ìgbòho, ọ̀nà tó ń tọ̀, bó ṣe ń lọ tó ń bọ̀ báyìí láti ọdún 3, ẹni YSDM ò mọ̀ ṣe, ẹni Ìlànà tí wọ́n ń tó báyìí, tó ń tó báyìí pé kíran Yorùbá lè bọ́, ẹni wọ́n mọ̀ ṣe. Àmọ́ ẹ tí fún wa ní concrete person kan pé àwọn yẹn ni kí wọ́n wá jẹ́ ká jọ ṣe. Bàbá wa Adéyẹmí, ẹ máa comment, torí mo fẹ́ mọ̀ bóyá èmi nìkan ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí, bóyá èmi ni in tí mò ń sọ kò make sense. Bàbá wa Prince B Adéwálé, àwọn rí èmi dáadáa, a jọ pàdé ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation nígbà tí mo ṣe ń wá Nàìjíríà. Wọ́n ní Mr Koiki, àwọn máa ń wo program yìí nígbà yẹn ni àìtí ṣe Yorùbá Nation. A jọ pàdé, àní láti sọ bí tá ti jọ pàdé. Àbí mo parọ́? Tó bá yẹ pé mo parọ́, ẹ jẹ́ mọ̀. Tó àwọn kan wà tá ti jọ mọ́ra ká tó bẹ̀rẹ̀ Yorùbá. Àmọ́ ṣé Ìgbòho ló wá lajú gbogbo wa kalẹ̀, ó wá ṣí ọkàn wa. Maize Gold ní mo make sense dákú. Ìgbòho àti bàbá Akíntóyè àtàwọn bàbá Yílóge àtàwọn bàbá yẹn, àwọn bàbá yẹn wá ní Nàìjíríà tí wọ́n ti ń bá bọ̀ láti 1960 títí di wákàtí, pé Nàìjíríà yẹn ò lọ bó ṣe jẹ́ kó lọ. Bàbá wa Adéyẹmí ní yes, if they say Ìgbòho is not competent. Ah, ẹ̀yin tún lọ àwọn òyìnbó ńlá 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 ńlá, àwọn òyìnbó yìí kò yé mi. Ẹ òyìnbó yìí competent, ẹ bá wa break it down, torí competent yẹn tẹ́ sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ti sọ pé Ìgbò. Bàbá yẹn wá sọ fún mi pé Kóìkì, àwọn tó ń praise ẹ tẹ́lẹ̀ náà lọ tún bú ẹ nísìn. Wọ́n ṣe bá mi sọ̀rọ̀ tán ni láti Canada. Ah, wọ́n wá ní tèmi ò tẹ́ ẹ̀ jẹ́ kankan, ẹ̀ tèmi ẹ̀ bá bú mi. Àmọ́ ṣe rí Ìgbòho, Ìgbòho tẹ́ ń sọ pé kò mọ̀ ṣe yẹn, bàbá wa Kúnlé Ṣítà, wọ́n ní Ìgbòho ò mọ̀ ṣe, àmọ́ wọ́n tí fún wa. Èè, kí ló ń pàyà mi pin mọ́mọ́ lára? Èè, bẹ́ẹ̀ bá ti rẹ́rìn báyìí, ẹ máa ń jẹ́ kí n tún lose the concentration. Ẹ̀yin beautiful beautiful aunty mi báyìí, ẹ lẹ̀ pọ̀ lọ́wọ́ mi báyìí. Àmọ́ wọ́n ní Ìgbòho ò mọ̀ ṣe, Ìgbòho ìmọ́lẹ̀ Yorùbá, àmọ́ wọ́n fún wa lẹ́nì kankan tó tún wà competent. Ẹ gbọ́ mi dáadáa, ìyá wa Comfort Nikki, ó dà pọ̀rọ̀ tí mo ń sọ kò yá àwọn kan. Phone line wà ṣíṣí o, bàbá rẹni tó fẹ́ sọ̀rọ̀ àṣàn kan mí ju pé Ìgbòho, bàbá Yílóge, ẹ Chief Imam, ìyá wa Janet Fáṣákín, bàbá wa Ọ̀túnba Òsénì, bàbá wa Gani Alágbàlá, wọ́n ní gbogbo wọn mọ̀ ṣe. Bishop Adesina, àwọn Yonkan, àwọn wo ló wá fẹ́ mọ̀ ṣe? Oh my God, àníṣe Prince Adémọ́lá ní òòṣà mi òòṣà, the general actor. Bí ẹ bá ní kò wá mọ̀ ọ́ ṣe, ẹ̀ẹ́dẹ̀gbẹ́ lòmíì jáde, ẹ̀ fún wa anybody tó ní àyà tó kí. Ọ̀rọ̀ ògùn kan là ń sọ yìí o. Sórí ògùn kan là ń sọ yìí, sórí àyà mi líle, sórí àyà líle yẹn, sórí gbà tí wíwà báyẹn sọ̀rọ̀ tán, ah, mo ní mo gbọ́dọ̀ tún jáde, even though pé mo sọ fáwọn èèyàn pé bí alálẹ́ ni máa jáde, àmọ́ mo ò lè mú mọ́ra, torí pé tá a bá wo Ìgbòho òòṣà, tí a wo bàbá Professor Adébánjí Akíntóyè emeritus, 1978 ni bàbá Akíntóyè ti ń draft Yorùbá history. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé ìlú tó dá ní Nàìjíríà, tó jẹ́ àwọn politicians wa, by now ó yẹ kí ìwé bàbá Professor Adébánjí Akíntóyè, ó yẹ ká ti translate sí gbogbo language lágbàáyé. Kí lẹ̀ ń sọ, Prince B Adéwálé? Wọ́n ní if anybody doesn't feel good about Chief Igboho and Professor Banji Akintoye, should go and bring his or her own father, pé kẹ́ lọ kó bàbá yín jáde. Mayor Special ní you are making sense. Ah, but Yorùbá tẹ́sán yẹn, ẹ mọ̀ pé Yorùbá mi ò da, ẹ bá máa ń kọ́ ní English. Azeez ti Miami súnmọ́ bíbá dáadáa, ẹ̀gbọ́n mi dáadáa ni. Òun wà Miami, ó fẹ́ dá léṣẹ́ sílẹ̀, àmọ́ nígbà tó gbọ́hùn Ìgbòho, ó náà òun gbà fún Ìgbòho látòkè délẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ gbà fún yẹn, ẹ̀ tí fún alẹ́ ni tó wà competent. Kódà FFK tẹ́ ẹ̀ ń sọ yẹn, ó gbà fún Ìgbòho, akọ̀tí mọ̀ pé ọ̀dàlẹ̀ lòun. Dino Melaye gbà fún Ìgbòho. Ah, Yahaya Bello ó gbà fún Ìgbòho. Mo ní record yẹn lọ́wọ́, kò ń ṣe ta lè gbé jáde nísìn, ó dọjọ́ iwájú. Ihun tí Yahaya Bello sọ, tẹ bá gbọ́n tó sọ, tẹ́mi gbọ́ sétí tó wà lọ́wọ́ mi, ah, à á mọ̀ pé ọkùnrin ní Ìgbòho. Kábíyèsí, ìyá mi gbé mi lékè, ẹ súnmọ́ bí ẹ tún máa pé Kóìkì jáde. Inspiration tí bàbá yẹn sọ pé wọ́n ní Ìgbòho ò mọ̀ ṣe, mo ṣẹ̀ bá bàbá yẹn sọ̀rọ̀ tán ní Canada ni, wọ́n ní Ìgbòho ò mọ̀ ṣe, wọ́n ní Ìgbòho fún alẹ́ nìkankan kẹtẹ sọ pé Kóìkì gbà, ẹ máa fẹlẹ́ náà kó máa jáde, ká máa pariwo ẹ̀. Ẹ wá mọ̀ pé títí di wákàtí àìtí ìrèèyàn kankan tó jáde pé òun ní àyà bí Ìgbòho. A sọ pé Ìgbòho nìkan lálágbára ilẹ̀ Yorùbá, Àmọ́ ẹni tó ní àyà tí federal government ń bẹ̀rù lọ́wọ́lọ́wọ́, òun ni Ìgbòho. Tá a bá sọ pé ní tí federal government of Nigeria tó ń bẹ̀rù lọ́wọ́lọ́wọ́ ní wákàtí ìyàn kan ní, Moses was even worse than CSI, still God used him to deliver his people. Ṣe tún gbọ́ àwọn tó ń lọ sínú Bíbélì nìyẹn. Hey, kábíyèsí Elédùmarè, òòṣà! Ah, irú èèyàn wo leléyìí o, tó yẹ pé tó bá ó dúró níbi tó wà láti bí ọdún kan, wọ́n ò gbóhùn ẹ̀ ní Nàìjíríà, àmọ́ ẹ̀rù ń bà federal government. You okay? Oh, jẹun ni. What happen? You're full up. What do you want? Eat the one you want and leave the chips alone. Jẹ́ èyí tó fẹ́ jẹ́ ń bẹ̀. Ah, kí ló fi kí ló dé tó so irun mọ́ orí àti chair? Oh my God! Bàbá wa Adésínà Sunday ní Sunday Igboho Òòṣà, the true lion of Yoruba land, no one else. Sunday Igboho is number one. Miss Gold ní nobody is competent except Igboho and Professor Adebanji Akintoye. Hey, àwọn òyìnbó ńláńlá ńláńlá tẹ̀ ń gbé jáde. Ọlákúnlé ní they should ask Ọbásanjọ́ who is. Hey, hey, bàbá yóò da ẹ̀ da ẹ̀ da ẹ̀. Ọbásanjọ́ sá lọ ní lọ́rọ̀ tá à ń sọ yìí ní 2007. Kódà the IG, Inspector General of Police, níjọ́ tá à ń sọ yìí tí gbogbo ẹ̀ ń dún pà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 , Ọbásanjọ́ ní, "What is going on?" Wọ́n ní, "Bàbá, àníkẹ́ wọnú mọ́tò kẹ́ máa lọ, Ìgbòho ti dé." Ẹ lọ wo, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ Ìgbòho. Grandma kan, nígbà tá à ń ṣe prayer níjọ́ Tuesday, mo sọ fún pé mo wà nínú group kan, prayer group ni ẹ à nídìí èèyàn kankan mọ́, ìwọ náà lè dá tiẹ̀ sílẹ̀. Àtọdún kan ni àjù mẹ́fà lọ nínú ẹ̀. Ìyá yẹn wọ́n ń jẹ́ kí n mọ̀ pé a nígbà ìgbà kan tí wọ́n ń ṣe nǹkan kan nígbà Mọdákẹ́kẹ́ pé a ẹni bá mọ Ìgbòho ní máa fi Ìgbòho ṣeré. Kábíyèsí Elédùmarè, òòṣà òòṣàlẹ̀ Yorùbá. Àníṣe àwọn àgbáyé ti mọ ẹni tó ń pè ní Ìgbòho. Àwọn ọmọ Yorùbá wá níta ní Ìgbòho, but wọ́n ẹ̀ tí ìmúyàn kankan wá. Degree sọ pé no DSI. Oh my God! Degree 75 lórí Instagram, ó ní no doctor, ó fi dí sí lẹ́yìn. Ẹ mọ̀ pé doctor ti wà láàrin ẹ̀. Ó ní no Doctor Sunday Igboho, no Yorùbá nation. No Nnamdi Kanu, no Biafra nation. Oh my God! Ẹ̀gbọ́n tí mo sọ, tí kò bá sí Nnamdi Kanu, kò lè sí Biafra. Nnamdi Kanu fúnra rẹ̀ ní Biafra. Ìgbòho àti bàbá Yílógè àti bàbá wa Professor Banji Akíntóyè, àwọn gangan ní Yorùbá nation. Ẹni tó bá wá sọ pé wọ́n mọ̀ ṣe, ẹni tó bá sọ pé wọ́n ní làákàyè lẹ́nu tiyín, ẹ fún wa ní nǹkankan. Èèyàn kan béèrè, ó ní, "Why people criticize Igboho but none of these people criticize him, never come out and speak for the masses?" Ah, oh my God! Ẹni tárákùnrin yẹn sọ ni pé àwọn tó ń criticize Igboho, wọ́n ní àyà láti jáde, láti gbé ara síta, láti sọ fún federal government pé àwa ìran ọmọ Yorùbá fẹ́ lọ. I remember when Yahaya Bello call us. I cannot give you the audio now. Audio yẹn classify ló ń pè, but mo kàn lè sọ fún yín pé Yahaya Bello call us and in tó ń sọ, hey, kábíyèsí Elédùmarè! Àwọn kan wá ní, "Who is Ìgbòho?" Bàbá mi Yẹmí Fátókẹ́ ní Ìgbòho òòṣà, number one Yorùbá man, 1 million. Hey, Ìgbòho ní tí Fúlàní bá dáhùn dúró, ah, hey, Fúlàní máa dá Ìgbòho dúró. Ìgbòho is the báwo mo wọ́n òyìnbó yẹn ṣe rí? Ta bá ní Ìgbòho, kò ń ṣe pé mò ń dẹnu. Eh?
We're talking loud.
I'm talking too loud. It's because I'm talking about Uncle Igboho. You know Uncle Igboho? You know him? Remember the one you spoke to? Remember? Ẹ̀hẹ́n. N tí mo fẹ́ fààyàn bẹ̀ ni pé we can live in denial. We can live in fake denial. And you want to put Igboho as somebody that is not relevant. Abuja knows the value and importance of Igboho.
Just making sure no one was killed.
Ẹ wo case Nnamdi Kanu lẹ́nìí, wọ́n tún ti sí ní September. Why do you think they are pushing Nnamdi Kanu's case? Because Nnamdi Kanu of Biafra, òun ni Egedegike.
Yeah, please don't kill me.
Nnamdi Kanu ní Ededegide.
Yeah, you.
Aziz ní the emancipation of Yorùbá. Ìyàwó Elizabeth ní Koiki Media and his team, you are blessed in Jesus' name.
Ẹ jẹ́ a dúpẹ́ fún Dr. Sunday Igboho tó fi àyà tiẹ̀.
It might be the green
Ṣe mọ̀ pé àyà mi mímẹ́, àyà mi nílé, ó ju kí nìkan lọ lọ́n pé ó gbé àyà síta.
Okay, I don't
Ṣe mọ̀ pé Ìgbòho ló ń gba gbogbo bullet fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí? Do you know that the reason why we are standing firm in this movement is because Igboho decided to put his chest and gave that chest not to Yoruba Nation but to Baba Professor Adebanji Akintoye.
Okay, so Kate saw the tag. So you're the last to vote. I'm You know, he's last.
Mo sọ fún yín pé ta ló rántí Voltron? You know Voltron, Channel 5 àbí kíní kan kíní kan 5 lọ́ọ́ ti máa ń ṣe níjọ́ náà lọ́hùn. Voltron, àwọn boom boom boom. The moment they join together, they become a formidable force.
We won.
Nobody knew that Igboho was going to erupt.
Okay, we're going back to the lobby. Let's join the train again. Okay, we're in.
Because mo kí bàbá wa Ifátókẹ́ Ògbéyọ́nu.
Six people in.
Igboho came at the precise time that we needed somebody to give us that energy. Waris Jinadu, mo kí ẹ.
Complete your task to
Ẹ má bínú background noise yẹn, àwọn ọmọ ọdún wa ni nǹkan ti dé láti school.
You are.
So that inspiration, mo kàn wà lórí laptop mi, mo ń ṣiṣẹ́ lọ níbí báyìí ni, but when I received that call,
The emergency meeting with the task because it glowed yellow. Yeah.
Mo ṣe bá bàbá yẹn sọ̀rọ̀ tán ni ní Canada. Ẹ̀gbọ́n kan tí wọ́n sọ, this message was sent to me that on the 19th. That shows that sometimes I can't read messages, because wọ́n ní, "I can now see that you are among the scammers and nothing can change my mind. It is you and Koiki that is scamming people."
Like looking at the map.
Wọ́n send the message yẹn sí ẹni yìí, but àwọn ní sọ fún èmi pé tí kò bá sí Ìgbòho, àwọn gan lè jáde.
Okay, looks like
Àwọn tó ń ṣèbàjẹ́ Ìgbòho àti bàbá Akíntóyè, tẹ́ ń ṣèbàjẹ́ bàbá Yílóge, tẹ́ ń ṣèbàjẹ́ bàbá mi Gani Alágbàlá, tẹ́ ń ṣèbàjẹ́ Yorùbá Nation, ẹ̀ tí fún wa lẹ́nì kankan tó ní àyà bí Ìgbòho, tó ní àyà bí gbogbo àwọn tí mo dárúkọ ẹ̀ tó lè jáde.
Okay. Honey. Bronze. Maybe you just reported it, nothing else.
So today, Today
Yeah, I'm just gonna
we are saying it clearly.
I'm gonna skip for now.
The only authentic Egbegedugbe.
No one with me.
Ìwọ tó bá ní o ní àyà tó dẹ̀ wà l'abroad, tó ní Ìgbòho mọ́ṣe, mo bẹ̀ torí Elédùmarè, ra ticket kó lọ́lé, kó kọ̀ lọ fàyà síta báyìí fún wa, tẹ̀ bá wa gba bullet díẹ̀ sára.
I'm gonna skip for now. We can do your test now.
Tó bá sọ pé Ìgbòho mọ́ ṣe, pé kò ní àyà tó, kò wà competent tó, gbogbo ohun tó bá fẹ́ sọ ní òyìnbó, ra ticket níwọ̀ tó wà l'abroad, kó lọ sílé. Tó bá ti wá délé, tó dé Murtala Muhammed Airport, má ṣe wàhálà yẹn ní Murtala, ọlọ́pàá máa tètè gbé ẹ, kó lọ sí bí ábí state ẹ. Ó mọ̀ pé Ìgbòho Ọ̀yọ́ lòun wà, ìwọ má lọ sọ́yọ́, ìwọ náà lè lọ sí state tọ̀dọ̀ tiẹ̀ láti inú ilé ẹ, kó wá máa pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, kó wá gbé àyà síta, kó wá bá wa ṣe bẹ́ẹ̀ fún bí oṣù 3. Oṣù 3 péré la fẹ́. Kó wá sọ fún Kóìkì, kó sọ fún gbogbo media, àwa wá bẹ́ẹ̀ gbé síta, à á pariwo pé ẹ bàbá yìí o, òun ni the next aláyà tó le. Kí ló fẹ́? Kí ló fẹ́? Kí ló fẹ́? Fi sílẹ̀. Tó bá fi jẹ, jẹ́ kó jẹ tó fi jẹ nǹkan kan bẹ́ẹ̀, fi sílẹ̀. Oh my God, ẹ gbọ́ mi. Ṣe rí sitting on social media and be criticizing, ìyẹn kọ́ là ń, ìyẹn ló easy jù. Degree sọ pé those useless platform criticizing Dr. Sunday Igboho are pure ingrate. Òyìnbó yìí ti pọ̀ jẹ́, bá máa break it down. Bàbá wa Adesina ní very soon the worldwide will seek for Sunday Igboho to join them find solution to the world problem. Hey, ó lè dàbí ọ̀rọ̀ tó ní ṣe, but the current situation tó ń bẹ nínú Nàìjíríà, the two energy tó ń push ẹ̀, tó ń push that drive is Biafra represented by Mazi Nnamdi Kanu and the Yoruba nation represented by Dr. Sunday Igboho. Tó bá wá sọ pé irọ́ ni mò ń pa, mo disagree pẹ̀lú ẹ̀. Sórí ìwọ tó nírọ́ à ń pa yẹn, ẹ fún wa ní representative kan ká dẹ̀ bá ẹ promote for 3 months, kó dẹ̀ bá wa ṣe ju ntí Ìgbòho ṣe lọ. That's all. That's all we are asking for.
We are not asking for too much. Sori ó easy lórí social media. Sori social media kọ́ là ń sọ yìí. Níjọ́ tó fẹ́ wá ká Ìgbòho mọ́lé, ó ń bi àwọn tó wá ka mọ́lé pé ta lẹ́yìn? Ẹ wọ àyà líle, kò wáṣọ. Bàbá tílẹ̀ bá ti ṣú báyìí, ẹ bó ṣe máa ẹ mọ̀ pé bàbá mi lẹ̀ ó ní àwọn ikùn kan, kò wọṣọ. Ta lẹ ẹ̀yin? Ta lẹ́yìn? Ó ń bi federal government tó fẹ́ wá pamọ́ lé pé ta lẹ́yìn? Ah, oh my God, ah, orun mú mi ṣá. Ah, ó ń bi federal. Ẹ mọ̀ pé, do you know that federal government ló lọ attack Ìgbòho nílé? Do you know what they call federal government? Federal government ní agbára gan. Buhari ò lágbára ló fẹ́ kidnap Umaru Dikko ní 1980 ní UK. Do you know what it means to kidnap somebody? That is what they did to Nnamdi Kanu. Do you know the importance of Igboho, that the whole federal government structure came to his house in Soka just to want to kill him? Do you know the importance of Nnamdi Kanu, that the whole federal government came, wanted to kill him in 2017? Ẹ get tí mò ń sọ, ó dà ń pé ẹ understand ẹ, ẹ get message yẹn. Ẹ tí the oh, Sowore is another engine. I've talked about it all the time, but for now, lórí pé Yorùbá nation and Biafra, lórí pé Yorùbá nation and Biafra, the two people èmi gbọ́ ní Yahaya Bello is close to the presidency. Kò ń ṣe audio tá a máa fi síta nísìn, ẹ lè rí anywhere, ọwọ́ mi nìkan ló wà. Chief gan ní audio yẹn lọ́wọ́, ọwọ́ tèmi gangan ló wà. In tí mo fetí mi gbọ́ pẹ̀lú àwọn lòmíì tí mo lè dárúkọ lórí live show, mo sọ fún yín pé Sultan of Sokoto, agbára tó ń lò nínú Nàìjíríà, agbára tí Sultan of Sokoto ń lò nínú Nàìjíríà, agbára yẹn ló ń lọ lọ́nkán yẹn. Ẹ̀ẹ́dá kankan mọ̀. Wọ́n wá ránṣẹ́ wá sí Soka through Yahaya Bello lórí call, three way call. I don't want to go into details. Hey, yeah. Ìgbòho ṣá. Wọ́n wá kọ́ ní kọ́ bá wa sọ fún chief pé kó jọ, àwọn tírélà kan fẹ́ wọ Ìbàdàn tí wọ́n ń kóúnjẹ bọ̀ bọ̀, wọ́n ní àwọn ní wọlé àfi tí chief bá give order. Sorry, I'm not here to argue whether in tí mò ń sọ make sense, kò láti make sense, but just give us a representative from your own side that is competent, tó ní àyà tó le, tó lè represent wa on this movement. That's all. Ah, Yorùbá la fi ń bá wọn sọ̀rọ̀, wọ́n gbọ́ Yorùbá, wọ́n lè má lè sọ dáadáa ni. Sorry, I am not here to argue with idiots. If you know that Biafra is not going to work, give us somebody that can do it better than Nnamdi Kanu. Lady nísìn, the federal government has pushed Nnamdi Kanu case again to September. That shows the power. Igboho jókòó, Nnamdi Kanu is in the custody, and the federal government is still uncomfortable. Degree tún rán mi létí pé we had about 500 military personnel to assassinate one person, and he was able to walk away. Mo sọ fún yín pé on the 1st of July, I personally, Olayomi Koiki of Koiki Media, was able to hold Igboho like this, and there was no injury from his head to the top. Báwo ló ṣe ṣe? Ọ̀nà wo ló gbà? Ìyẹn kù sóhun àtẹlẹ́dùmarè lọ́wọ́. Kò ń ṣe tó sọ fẹ́mi náà. As close I am with him, kò ń ṣe tó disclose pẹ̀lú mi. Ó ní ó kù sóhun àtọlọ́hun. Ó ní Ọlọ́run ni. Tọ́ba ní ẹni tó rí Ìgbòho ní 1st of July, I had the privilege to see him. Ó dẹ̀ bọ́ṣọ, ó ní coordinator àbí àṣìṣe ń lọ níjọ́ sá. Ah, mo ní ẹ má yẹ ká tún lọ níjọ́ Saturday. Ẹ jẹ́ ká sì ṣe sùúrù díẹ̀, ẹ jẹ́ ká fi Saturday yẹn sílẹ̀. That you will read in my book lọ́jọ́ iwájú. Èmi ò tí bẹ̀rẹ̀ sí draft kankan, but orí tó wà lórí, when the right time comes, à á pọ̀ sílẹ̀ fẹ́yìn kan, ẹ̀yìn kan lọ fi make owó, èmi náà jẹ́ díẹ̀ nú ẹ̀, à donate díẹ̀ sí Yorùbá Nation. Those are not information for public consumption now. People are still, The federal government could not come out on the 1st of July because they were not sure whether Igboho was alive or is dead. Níbi tó lè dé, the whole animal was killed in Igboho's house. Gbogbo ológbò tó wà níbẹ̀, bí àwọn rò pé Ìgbòho di ológbò kọlẹ̀. Wọ́n rò pé Ìgbòho di ológbò kalẹ̀. Wọ́n wá gbé ológbò lọ. Àti ológbò tó pa àti ẹyọ kan tó dà pé wọ́n ní wọ́n rí pa, wọ́n rú gbogbo ẹ̀ lọ. Wọ́n ní bóyá Ìgbòho máa dìde, àwọ̀ yẹn máa padà á di èèyàn kalẹ̀. Bàá mi dẹ̀ ti wà níbi tí Elédùmarè ní kó wà bọ̀. Nígbà tó dago 6, ó bá BBC Pidgin sọ̀rọ̀. Àwọn kan ní Ìgbòho kọ́, àwọn kan ní ohun ẹni, ohun ẹ̀kọ́, ohun ẹni. But nígbà tẹ́mi Ọláyọmí Kóìkì jáde níjọ́ náà lọ́n tí mo ní kò sí ewu mọ́, ẹ fọkànbalẹ̀ ọmọ Yorùbá, àlàáfíà ní Ìgbòho wà, ẹ̀mí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń balẹ̀ nítorí pé èmi gan confirm ẹ̀. Mo confirm ẹ̀ ní 1st of July. Kò ń ṣe 2nd of July ni mo rí Ìgbòho. I met him on the 1st of July. Ọlámilékan Zobo ní Ìgbòho òòṣà one man battalion, sójà 500 wá ka mọ́lé, wọ́n fẹ́ pa sínú ilé, wọ́n tún gbé babaláwo wá. Ọlọ́run wá ní no, ẹni tẹ́ ń sọ yìí, òun ti kó àwọn áńgẹ́lì tó bò ó ní ibi tó wà, ó dẹ̀ jáde kúrò nínú ilé. And today there are still people that wants to find out ibo ló gbà jáde. Mò ń gbọ́ tí bàbá lẹ́kìtì tó ń sọ̀rọ̀ níjọ́ òní, tó ní ẹ wọ́n ní Ìgbòho ẹ ó fò fence ni, ẹ fọ́n fence ló fò. Ṣé ibi tí military surround gbogbo lé, tí bá ní gbogbo lé, the whole compound láti ta gbogbo four corners pátápátá ni wọ́n gbébọn gidi, AK-49, bọ́ǹbù, gbogbo ẹ̀ lọ gbé wá. Ṣèbí Lady K sọ, Ìgbòho dẹ̀ jáde láàrin wọn. Ìwọ máa wá ronú sí pé ta lẹni tí ó fún Ìgbòho lọ́nà tó jáde? Ṣé lára àwọn military tó fẹ́ wá pa náà ló ní bàbá ẹ jáde, ẹ jáde, ibẹ̀ ní kẹgbà jáde? So different speculation was going on. Mo sọ fún yín pé even his arrest ní Benin Republic, I begged him. Ìgbòho gangan kọ́ ló arrest, òun gangan kọ́ ló dá dúró. Mo ní bàá mi, ẹ jẹ́ kẹ́yìn máa lọ, ẹni tó dá dúró yẹn, à ń yanjú ọ̀rọ̀ yẹn. I don't want to go into details of ẹni tó dá dúró. I was in transit on my way back to London when Igboho saga popped up again, and that when àwọn èèyàn yàgbẹ́ pé Kóìkì, báwo lẹ ti ṣe ṣe? A ṣe ń yanjú July 1st, I think July 20 ni wọ́n dá Ìgbòho dúró ní Benin Republic. Bámi Emeritus Adébánjí Akíntóyè, ẹ̀mí á gùn fún wa. Ojú ọ̀run ló ti jí bàbá yẹn, ojú ọ̀run ló ti jí bàbá pé báyìí báyìí báyìí, kàsàlà báyìí báyìí báyìí, ó ti burst ní Benin Republic airport. Bàbá yẹn dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Bàbá yẹn dìde, ó dẹ̀ make one call pé ẹni tí Buratai, lẹ́sẹ̀kẹsẹ̀ helicopter ti ń bọ̀, wọ́n jẹ́ kó land sí airport Benin ni. Ẹ̀yin ọmọ tó lọ ní background ṣẹ̀bẹ́yìn kan jí láàárọ̀, wọ́n ti mú Ìgbòho ti no rẹ́rẹ́ rún. Between the period of time tí federal government ti gbọ́ signal pé wọ́n ti dá Ìgbòho dúró sí Benin Republic and they wanted to extradite him quickly back to Abuja, but Baba Akintoye stopped it. Bàbá yẹn lẹ wá ní kò ní network, bàbá yẹn lẹ wá ní kò ní connection, bàbá yẹn lẹ wá ní kò mọ̀ ṣe. Imagine ẹran ẹkọ, imagine pé if Buratai, that is the ambassador of Nigeria in Benin Republic, tó bá jẹ́ pé ó rí ọ̀nà tó fi rí Ìgbòho gbé dé Àbújá, ṣe mọ position táwọn málàfin fún? Do you know where Buratai will be today? Ṣe mọ irú owó tó bá gbé fún Buratai? Because Buratai went to prison and Ìgbòho said, "Pàmí síbí, máa gbókùn yẹn lọ, àwọn tó wà níbà ẹ sort wọn out. You are a Fulani man, Fulani ni ẹ́." Ó ní kí Ìgbòho tọwọ́ bọ̀wé káwọn bulówó kó máa lọ, kó fẹ́ ọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀. Ṣọmọ iye owó tó fẹ́ bu Ìgbòho? Ìgbòho nínú ó ní, "My people, àwọn èèyàn tèmi, they are suffering because of you people." Ó ní àwọn tòun, ìwọ tó ń bú àti ìwọ tó ń bú, it does not matter whether o bú Ìgbòho, o bú Ìgbòho, whether o tutọ́ sí lára. Ìgbòho did not Compromise nítorí pé ó ń wo ọjọ́ ọ̀la. Mo sọ fún yín pé lánàá mo ti oorun yẹn ti gbé mi lọ. Mo kọ call ẹ̀ kàn dún pàápàá. Èmi, ìyàwó mi sùn, èmi náà sùn. Ah, lóru ikẹ́ ní bá gbé ní kọ́ bí around 11 ló di òòṣà. Ah, láyìn ọ̀tẹ̀ tètè connect, ó disconnect. Mo wá pè wá bàbá mi ṣẹ́fíìsì wà òkè ẹ̀ ẹ̀ ní àwọn nǹkan tó kọ̀ bá mi sọ. Ní Benin Republic, the moment tí federal government gbọ́ hint pé wọ́n ti pin Ìgbòho mọ́ Benin, they wanted Ìgbòho to be picked straight away to Abuja. In tá à ń sọ yìí kọ́ la máa sọ. Àbá wa ní Nnamdi Kanu lọ́wọ́ DSS, àbá tó wá ní Ìgbòho lọ́wọ́ Abuja. Ẹ wo bí ọ̀rọ̀ yẹn ṣe máa dẹ́. Adéyẹmí ní the Ọ̀rúnmìlà of our time. Nígbà tí federal government kọ̀ gbọ́ pé wọ́n pin Ìgbòho mọ́ Benin Republic, I was with him. Ọ̀sán lèmi fly out kúrò ní Benin Republic. Tó bá mọ̀, èmi àti chief were still together up to the time I flew out of Benin Republic. Transit ni mo wà ní chief pè mí pé coordinator. Mo ní kí ló ṣẹlẹ̀? Ṣé gbogbo ẹ̀ ti ń dán yányán? Ah, wọ́n ní kò dán yányán, báyìí ló ṣe lọ. Mo ní àwọn dẹ̀ máa wọlé padà. Ah, mo ní bàbá mi, ẹ máa wọlé. Mo ní tẹ́ bá wọlé, ìgbẹ́ máa gbà àwọn ọmọ Yorùbá. Ah, wàhálà máa ṣẹlẹ̀. Ìgbòho ní kí n fìyẹn sílẹ̀. Ó ní ṣèbí mo gbà fóun. Mo ní mo gbà fún yín, ẹ̀yin ẹ má tún wọnú airport mọ́. Òòṣà dẹ̀ padà, ó wọlé. Ó fi jẹ́ pé akọni ọkùnrin tí Elédùmarè fi ránṣẹ́ sí wa ni. I'm not here to argue with idiots. I am not. Èmi take risk láti lọ bá ní. I was with him in Benin Republic. Transit ni mo wà tí mo fẹ́ connect sí flight. People were asking, níbo ni Koiki wà? Èmi wà lórí airborne nígbà tẹ́yìn iṣẹ́ ń sọ pé wọ́n ti mú Ìgbòho. Àwa ti sọ, àti resolve problem tí ó lè kó bá ìran Yorùbá, because Ìgbòho will have been with the custody of the DSS. Ká dúpẹ́ fún the emeritus Professor Adébánjí Akíntóyè. Ẹ lè get any fact ju tẹ́ ń gbọ́ lẹ́nu tèmi nìkan lọ. Any other tìtẹ́ bá gbọ́, ẹ kàn máa gbọ́ bit by bit ni, because I was in Benin Republic with him on the day he was kidnapped, because what kidnapping náà la máa sọ. But a dúpẹ́ fún President Patrice Talon tó wo the future relationship tó máa wáyé pẹ̀lú Benin àti Yorùbá Nation, pé Yorùbá Nation ní wáyé. Irọ́ lẹ pa, nítorí pé àsìkò tọ́lọ́run sọ pé ó ti tó, òun náà ló dé. Yes, kí ló fẹ́ ẹ tí bó ṣe jẹun tán ni? Jẹ́ kíkún ẹ̀ lẹ́lẹ̀ díẹ̀, jẹ́ kíkún ẹ̀ lọ́lẹ̀. Ok, high five. Tíkùn ẹ̀ bá ti lọ́lẹ̀ díẹ̀, ó yá, bá ń bu díẹ̀ fún kókò díẹ̀ kékeré, díẹ̀ kékeré, díẹ̀ kékeré. Ìgbà tí wọn náà wà kékeré, ó ṣe jù bẹ́ẹ̀ lọ jàre. Nígbà tí wọn náà wà kékeré, bó ṣe máa ń ṣe nìyẹn tí wọn ní fẹ́ fún ẹ ní nǹkan tí máa ní kọ́ fún ẹ bá ń fún. Ta ló tún sọ̀rọ̀ bẹ́ẹ̀? Wọ́n ní Akalamago TV ní Igboho is not an ordinary human being. If you don't know, waka pass. Mo kí ẹ, Ìṣọ̀kan Yorùbá. Àníṣe Ìgbòho ni mò ń sọ̀rọ̀ ẹ̀, mò ń yìn Ìgbòho lọ́wọ́lọ́wọ́ nítorí pé spirit yẹn ní kí wọ́n á yìn. Mo bẹ Ìgbòho ṣà. Mo ní bàá mi, ẹ má wọlé airport padà. Mo ní ìkọlọ́ mú náà. Ó ní coordinator. Ó ní ẹ trust me. Ẹ rọ pé mo trust ẹ, má wọnú airport July 1st. Àwọn èèyàn wa wọ̀ tí ẹlòmíì ẹ BPL kò tí wálẹ̀. Ẹ má ẹ̀ka tún gbọ́ pé wọ́n ti mú Ìgbòho. Ìgbòho ní kí n má worry, ó náà máa wọlé padà. Ah, ó ní àyà, ó ní àyà. Mo kí yín, Àkàlàmàgbò TV. Ẹ lè ever mọ in tó transpire gangan. Gbogbo tẹ bá gbọ́ is just èmi bẹ ní Benin Republic pẹ̀lú Ìgbòho. I don't have to give you all the background details. Mo mọjọ́ tèmi àti Ìgbòho lò kó tó di pé Ìgbòho fẹ́ fly out. Àwọn kan ní ẹ ó ti lo ẹ fake passport, ó ti ṣe kíníkan kíníkan, olúkàlùkù ń san tó mọ̀. Ah, mo wà nù plane, ìtàn ń gbọ̀n mi, mo ò jẹun tí mo fi bọ́lẹ̀. COVID dẹ̀ wà nígbà tí mo sọ yìí. Mo tún dé Heathrow Airport, àwọn yẹn ní pé mo ti gba ìlú kan kọjá. Mo ní láti fún yín ní details ìlú tí mo wà, ibi tí mo ti ṣe transit fẹ́ wọ London. Wọ́n níbẹ̀ yẹn ní red list. While everybody was looking for me, Koiki, mo ní Koiki wà àìtí ìgbọ́hùn Koiki. Ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin òmùgọ̀, bàbá Akíntóyè ní kẹ́ máa dúpẹ́ fún If not, Igboho would have been in the custody of the DSS like Nnamdi Kanu, and that would have been a setback for every one of us. Èèyàn kan ní Olúwafẹ́mi ní, "Mr. Koiki, well done. I can confirm to you that most of we Yorubas are ingrate, very, very ungrateful people. You will never know the background of what happened and transpired in Benin Republic. But let's pray for good health for Professor Adebanji Akintoye for taking up the right step quickly." Aircraft tó fẹ́ fi gbé chief, wọ́n jẹ́ kó land sí Benin Republic. Wọ́n ní no, wọ́n ní wọ́n ní fún ní green light. Wọ́n ní kó padà sí Nàìjíríà. Níbọ̀, do you know how many minutes ní helicopter fi tè? Wọ́n ti gbé helicopter dìde. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n ti gbé helicopter dìde láti Abuja pé ẹni tó fẹ́ lọ pa sílé tí wọ́n ọ̀dẹ̀ mọ́bi tó wà. Nobody knew where Igboho was for more than 20 days. Àwa tá a mọbi tó wà nìkan àfihàn sílẹ̀ f'Elédùmarè. Ẹ ibi kan ló gbà, ẹ kinní kan kinní kan, ọ̀nà kan ló gbà, ẹ bẹ́rẹ̀ bẹ́rẹ̀, olúkàlùkù kan sọ jágbajàgba jógbójógbó. But one thing is, mo sọ fún yín pé màá nífẹ̀ẹ́ tí màá fi kú ni for the sacrifice he has done on this movement alone. Àwọn kan ní ẹ tó bá ṣe mọ́, ó náà òun ò sọ pé òun ò ṣe mọ́, òun dúró gidigba. Ó náà òun dúró gidigba on the Yoruba nation. God bless Baba Akintoye for us. We would have been talking about the DSS custody tamama náà ní ọlọ́wọ́ Ìgbòho ní DSS custody. Ẹ wo bí Ìgbòho ṣe wà nínú Benin. À ń láǹfààní àti lọ́ọ́ bá àjọ ń jẹ pẹ̀lú ẹ̀. Èmi fẹ́ lọ. Mọ̀mísí mi ló ń bẹ̀ mí pé ìwọ má tún rìnrìn àjò yẹn mọ́. Ìgbòho ní kí n má tí wá, kí n jókòó síbi tí mo wà. Ó ní òun pàṣẹ fún mi ni. Ó ní tóun bá gbọ́ pé mo dìde, inú á bí òun. If not, ìgbà mélòó ló máa take me dé Benin Republic? Ní tó máa gbà ló máa gbà. Ó ní kémi jókòó, ìwọ jókòó. Ìyẹn mo ṣe ń rán mọ̀mísí mi lọ. Mọ̀mísí mi lọ ń represent me. My mom just came back. Ẹ̀yin ẹ̀mọye ọdún, ẹ̀mọye days tí mọ̀mísí mi lò ní Benin Republic. When federal government got the intel, ẹ mọ̀ pé ìgbà mélòó, the intelligence went straight to Abuja that ẹni tẹ́ náà ń bá yìí, ó ti wà lọ́wọ́ wa, ẹ́ ó wà lọ́wọ́ yín kẹ̀. Wọ́n gbé military aircraft dìde ni. The military aircraft was picked up quickly, but wọ́n á jẹ́ kó land ní Benin. That is how powerful Baba Akintoye was. Ẹ̀yin ò dá kankan mọ̀. Ẹ̀ ń náwó síbà, ẹ̀yin jókòó sórí social media, ẹ̀ kàn ń ṣe pàpàpàpàpàpàpà. Àní ẹ lọ́lẹ́kẹ̀ fún alẹ́ ní tó wà competent bí Baba Akintoye àbí Baba Yílóge. Ẹ fún alẹ́ ní tó dàbí chief imam tó ń káàkiri nílẹ̀ Yorùbá. Ẹ fún alẹ́ èèyàn bẹ́ẹ̀. Ẹ fún aníyàn bíi Mrs. Janet Fashakin. Ẹ fún alẹ́ èèyàn bí àwọn tí wọ́n dìde, tí wọ́n lọ Benin Republic. It is the most easiest thing to sit down on this platform and then you're talking about things that you don't know on the ground. That is the most easiest thing to do in this world. Ìgbòho gbé àyè ẹ̀ síta, giving everybody, ó ní òun ló máa gba bullet gbogbo wa. Oríṣiríṣi ẹ wọ́n ní they said he was even hiding in Guru Maharaji. Ìyẹn sẹ́ ẹja fìyẹn sílẹ̀, kò sí tẹ́ ẹ̀ sọ. But I'm saying it again, 1st of July, after the incident that was almost going to destroy the Yoruba land, torí tó bá rí Ìgbòho pa, it would have been a very, very setback. But Ọlọ́run ní no. Bántán náà yìí, bántán náà yìí, ọmọ Oòduà. Thank you so much, my princess. Princess mi kan nìyẹn. My princess, bántán náà yẹn. Ìgbòho ní Ọlọ́run ní no, òun ò ní fún yín ní Ìgbòho mú. Kàkà kóun fún yín ní Ìgbòho mú, òun á fi tó ń pè ní Ọlọ́run wọ̀nyí, òun á fi tó ń pè ní nǹkan Yorùbá wọ̀nyí. And I remember, kò ń ṣèní lọ́ ti ń wá Ìgbòho. Mo sọ fún yín pé kọ́lọ́n fi ọ̀run kẹ́ ikú bàbá yèyé, àkínní ọba kú, àná ọba wàjà ni. Èmi jókòó síbẹ̀ tí ikú bàbá yèyé ń sọ pé Ìgbòho, Buhari ni mú ẹ wá, Buhari ní kí n mú ẹ wá, kí n fẹ́ léhùn lọ́wọ́. Ẹ mọ ẹni tó ń pè ní chief. Ó jókòó níbi tó wà ní Benin Republic, ó fọwọ́ wọ́nú.
Owó báyìí. Tẹ bá lọ bá, tẹ bá sọ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, a máa ní òun ti gbọ́. Òun gbà. Ẹ má búyàn, ẹ má forúkọ òun búyàn, nǹkan kan. Wá wò báyìí. Bọ̀ wíwò tó ń wò láti bí ọdún kan, ọkàn wọn ò balẹ̀ ní presidential àbí ibi ló ń pè l'Abuja. For the last one year, nobody is sleeping with two eyes in Nigeria because of Igboho. Nobody. I begged him then. Mo ní bàbá, ẹ má ẹ̀kọ́ tún dè yín mọ́lẹ̀. Ẹni tó dè mọ́lẹ̀ yẹn, à ń yanjú ẹ̀. Ẹ wá wo bí Elédùmarè ṣe tó ọ̀nà yẹn. Nígbà tí federal government ò tún rí Ìgbòho pick up ní Benin Republic, it was another setback for them. Because they knew very well that that is the person giving me. I don't know about others. I can't speak for them. I can only speak for myself. That is the engine in me. Igboho is the engine. Eléyìí tá a ṣe ń sọ is for public consumption. Mo ń ṣọmọdé at 40 plus. Èyí tẹ́ fẹ́ rò pé máa sọ, mo ní sọ. Gbogbo tí mo ṣe ń sọ is mo ń fún yín ní background tó ṣẹlẹ̀. The real deal, you don't need to know. Mo ti sọ tí ikú bàbá yèyé is not a news. And if say mo ń sọ fún yín pé the importance of how Igboho is somebody that the federal government was ready to pay anybody any amount to bring him to federal government in Abuja. Ikú Bàbá Yèyé was approached by the bomb bastard Fulani Buhari so that they can pick Igboho right from the palace. Inú palace ló ti fẹ́ wá mú. Inú palace ni wọ́n náà ti máa mú Ìgbòho if Ikú Bàbá Yèyé gave the go ahead, but he never did. And I'm grateful to that man. I don't have to give you all the details. I was sitting there. The first time ta kọ́kọ́ lọ, bàbá yẹn ní kí n jáde, Ìgbòho ní tó bá ti jáde òun náà lọ lọ. Bàbá yẹn ní ẹ̀ ah Kóìkì, ó yá, jókòó, jókòó, jókòó. I was there. Gbogbo meeting tó ṣe, I had the privilege to sit down there because Ìgbòho was just too loyal. Gbogbo tẹ bá fi sọ, ẹ jẹ́ kí Kóìkì náà gbọ́. The same thing happened when we went to Payo Adebanjo and so many other places that I don't have to tell you. Ẹ wá ní kí n má nífẹ̀ẹ́, ẹ wá ní kí n má yìn, ẹ ní kí n má praise ẹ. Ta ni mo bá máa praise? Kí n máa praise Ànábì Muhammad nìkan? Ànábì tèmi nìyẹn. Because he's the engine behind the movement, giving all his loyalty as well to Yoruba nation, but to Professor Banji Akintoye. Ẹ bá fi lọ convince ẹ lórí bàbá Akintoye, bó ṣe máa máa wò ní. Ìgbò á máa ní kọ́dí. Ah, nígbà tá a wà ní sókà, bá mi àwọlé àjókòó sórí bẹ́ẹ̀dì pẹ̀lú mi, a máa jọ́, a máa sọ̀rọ̀. Ìgbò á ní coordinator ṣẹ́ ti rélè máa ní mo ì tí rí. Ẹ̀ka tí kù yìí, wọ́n rò pé kò gbọ́yìnbó, kò sí tó ń lọ tó mọ̀. Á jókòó bá a máa wò. A ní coordinator, ẹ máa wo tí yín o. They try to destroy me with him. Ó ní no. Ó ní arákùnrin inú mímọ́ ló ń lò pẹ̀lú òun, kò ṣeyèméjì. July ṣé 20, ẹ rán mi létí date ọ̀dà, because mo date ẹ̀ ti hang lórí mi, date ọ̀dà wọn dúró níbẹ̀ nìyẹn. Anybody, ẹ fún mi ní date yẹn tí mo fi land sí London. I was not myself. Bí ṣe ń land, àṣé mi tí wọ́n ń bọ̀, I face another problem ní UK. COVID was raining then, tẹ́ bá rántí ní 2021. The COVID was running very fast. UK ti declare, I'm not telling you ìlú tèmi gbà jáde in my transit. You don't need that. Níjọ́ tí bá ń kọ̀wé mi, ẹ máa kà yẹn.
Mo land sí Heathrow. Làwọn yẹn tí wọ́n á sọ fún mi pé aircraft yìí kò lè jẹ́ July 6. Ṣé July 6 ni? Kò lè jẹ́ July 6. Ó máa ju July 6 lọ. I can't remember now. I can't remember. July 18 ni ọ̀kan sọ. July 6 kẹ̀yà. July 6 yẹn ti, July 1st ni wọ́n attack. A dẹ̀ ṣe rally ní July 3rd. Ìgbòho tún ní ká lọ sí Èkó. Mo ní ẹ́ bàbá, ẹ yá jókòó síbi táwa yìí. 20th of July, bẹ́ẹ̀ ni, it was 20th. I know it was 20th. Mo dé Heathrow Airport, ara mi ò balẹ̀, òtútù mú mi, mo tan fóònù mi, everywhere ti lànà. Àwọn èèyàn ti ń pè, Kóìkí, ń bó lọ wà, ìwọ nìkan la fi gbọ́rọ̀ ẹ̀. Kábíyèsí Elédùmarè, Ọlọ́run ní destroy mi ní wákàtí. Gbogbo ẹni tó bá ń gbèrò pé kọ́lọ́run kó destroy mi, mo fà yín lé Ọlọ́run lọ́wọ́. Àfi tó bá yẹ pé irọ́ ni mò ń pa lórí tẹ̀mí gbé dání, àfi tó bá yẹ pé mo fi nǹkan míì sínú tí mò ń sọ nǹkan míì síta. Mo dé Heathrow Airport, ìtọ̀ ń gbọ̀n mi, mo lè tọ̀, òtútù mú mi. Àwọn èèyàn tí wàá ní ẹ gbogbo plane yìí pé ó ti gba red list kọjá. Mo ní mo lọ sílùú yìí, mo ń ṣàlàyé fún immigration officer. Ó ní gbogbo tí mo ń sọ yẹn, ó ní story ni o. Ó ní bí ṣe wà yìí pẹ̀lú gbogbo àwọn tajọ dé yìí, ó ní wọ́n ń rù wá lọ sí hòtẹ́ẹ̀lì kan. Ah, mo ní ẹ má ṣe yẹn, ìgboro ti dàrú níbi tẹ́mi ti ń bọ̀, rẹ́rẹ́ ti rún. People were asking. Ẹ lọ wo fídíò tí mo máa ṣe ìrọ̀lẹ́ ni mo tó ṣe fídíò yẹn, because ẹ̀yin ò mọbi tí èmi wà, ẹ̀yin ò mọ tó ń transpire bọ̀ látẹ̀yìn. Olúkàlùkù kan sọ jágba jágba, jógbó jógbó, Kóìkì ló kó bá Ìgbòho, Kóìkì dà, àmọ́ ibi tó wà, bla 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 blo blo blo. But I give thanks that pé mo dúró tán. Almost three, mo tẹ̀ rántí how many hours ta lò ní Heathrow Airport, because orí mi kàn ń lago gbàs gbòs gbàs gbòs. Wọ́n ní plane yẹn ti gba, wọ́n ní torí pé mo ṣe transit. Mo ní mo wọnú ìlú yẹn, wọ́n ní kò matter. Mo ní mo kàn gbàbẹ̀ kọjá ni, wọ́n ní kò matter. Wọ́n nígbà tẹ́ pé mo ti gbàbẹ̀ kọjá yẹn, COVID ti mú mi. Ah, mo ní ọlọ́mọ máa jẹ́ ká ṣí, ọlọ́mọ máa jẹ́ ká ṣí, ọlọ́mọ máa kí ẹ kíyàn ṣì rìn kẹ́. Wọ́n ṣe rù mí lọ sí hòtẹ́ẹ̀lì nìyẹn pẹ̀lú gbogbo wa. Gbà tí mo dé hòtẹ́ẹ̀lì, mo wẹ̀ yẹ, mo wẹ̀. Gbà tó tó bí ọwọ́ ìrọ̀lẹ́, mo wá give update because everybody wanted to hear the real message from me. Kó tó di pọ́rọ̀ court case wa bẹ̀rẹ̀ sí ń jáde, bla bla bla. Bàṣà dúpẹ́ fọlọ́run. It just show that if you are still thinking pé n ta gbé dání is a joke from your end, if you're thinking that the Igboho that you are just talking to anyhow, ẹ̀yin ò dá kan mọ̀ ni, ẹ̀ dá kankan mọ̀. Ọlọ́run tó fún wa ní wákàtí tó gbélé wa lọ́wọ́ tí a fi ń dúpẹ́ fún Elédùmarè kò ní gbà kúrò lọ́wọ́ wa. I cannot love him less. Ó ní àyà. Mo bẹ̀ títí, mo ní bàá mi, gbogbo àwọn mọ́tò yìí, ṣé ẹ níbi tá a lè kó sí ni? Ẹ yá kó àwọn mọ́tò yìí kúrò. Olórí burúkú àwọn bíbélì wọ́n bá dé ọmọ àbàwọn jẹ́ àbí ká máa kẹ́yìn lọ́jà, ẹ jẹ́ kémi padà lọ kẹ́yìn. Ẹ jẹ́ àjókòó kọ́ọ̀lù ń wọlé lọ́tún lọ́sì. Ìgbòho kúrò Nàìjíríà, Ìgbòho jáde kúrò ní Nàìjíríà. Intelligent ń dé lójoojúmọ́, intelligent ń fọ́ lójoojúmọ́. Ìgbòho ní ibo lòún fi lọ, ilẹ̀ bàbá òun di bíbá. Mo dúpẹ́ fún Lady K. Wọn ò ní rí Ìgbòho pa níjọ́ yẹn, bọ̀ wá pa gbogbo àwọn tó kù. That is what you guys don't know. Federal government fẹ́ pa gbogbo àwọn tó bá bá nulẹ̀ yẹn. Wọn ò ní rí Ìgbòho pa o, but àwọn tó kù wá wipe wọn out, and that's why they were able to murder Adogan and Alhaji Fatai. But Ọlọ́run fún Lady K ní that split of the seconds inspiration to go live. Maybe I would not have even think about that.
Because burúkálukú, I was just 24 hours láti dé Ìbàdàn. I would have been in the house and I would have been killed. There's no doubt. Èmi ọmọ èmi náà máa kọ́ padà nù. I would have been killed straight away because that is the intelligence that came. Tẹ́ bá bá Kóìkì nínú ilé yẹn, ẹ pa. That was intelligent. Baby kan Kóìkì gangan ló ń pariwo Ìgbòho jáde. Àwọn méjèèjì yẹn, ẹ má spare life wọn. I would have been killed and it would have been a different story entirely. Maybe somebody else would have stand up because Ọlọ́run ní fi ṣẹ́ sílẹ̀ kó má parí ẹ̀. If they kill me, somebody else will pop up again. And tó tún máa brutal jù mí lọ. All the arrangement for me to get to Ibadan has already been concluded by chief with all the security details, which I don't have to go into details. I would tó bá yẹ pé wọ́n move kìíní ẹ̀ sí another day, tó jẹ́ pé the next day inú ilé yẹn ló máa pa mí sí. But Ọlọ́run sọ pé àsìkò tèmi ò tí tó. Mo á dúpẹ́ lọ́wọ́ Lady K for giving that split seconds. Ṣe rí nínú emergency, emergency burú gan. You have to think very, very fast within the split seconds. Anything emergency, tẹ́ ẹ bá ti lè think within split seconds, wàá bá lọ. Ẹ lọ calculate every second tí Lady K fi ń sọ̀rọ̀ lórí fídíò yẹn. Èmi ti study fídíò yẹn after the whole thing have died down, tó ti release wọn. Ẹ tún padà lọ wo fídíò Lady K yẹn, kẹ́ wá monitor fídíò yẹn láti ìgbà tí Lady K bẹ̀rẹ̀ títí dìgbà tó fi parí. Ó yẹ ká máa yin Ìgbòho ni, ó yẹ ká máa praise ẹ ni. You don't have to believe or buy into my nonsense conversation, but àwọn not don't buy into this. Wọ́n mọ tá à ń sọ. Yorùbá, Ìgbòho nìkan kọ́ ni akíkanjú, but the information and intelligence from the north, Sultan of Sokoto, was take him out. Take Igboho out, and the Yoruba Nation movement will die down for at least another year, 2, 3, 4, 5, 6, 7, 8, 10 years. Wọ́n ní bọ́ kúrò, wọ́n ní lè come back within another. Tó bá yẹ pé wọ́n rí kìíní yẹn ṣe tí Elédùmarè sọ pé kò possible, wàláì tàláì súnmọ́ bí láì làzílà hùwà, which àdúpẹ́ pé kò possible bẹ́ẹ̀, Yorùbá nation will have been dead for another 20 years. Ẹ̀ ní gbọ̀n rárá. That was the message from Sultan of Sokoto. Kill him, take Koiki out, destroy the whole building. But Lady K did what if ẹ̀yin ẹ play padà nísìn. I don't have to mention all the other names tó jẹ́ àwọn tó jọ wà nínú ilé tí ẹ jẹ́ gbogbo yín mọ̀ pé media. Kí ló dé tí ọkùnrin tó wà láàárín wọn, kí ló dé tí kò jáde láti sọ̀rọ̀, kó go live? Ẹ tí gbọ́rọ̀ tí mò ń sọ, torí ẹ̀mí ló ń lo Lady K. Lady K was loyal and she's still loyal. Ẹ ti get message yẹn. Mo ní láti dárúkọ àwọn tó kù because they're irrelevant people. Mentioning their name on a program like this is irrelevant. Èyí lè comment wọn. I'm not gonna mention their names. Ẹ wo Lady K, kẹ wo àwọn tọ́jọ́ wà nínú ilé tọ́jà àwọn media míì. Ẹ tí gbọ́n nǹkan tí mo sọ. Ẹ wo Lady K, kẹ wá wo the other media tọ́jọ́ wà nínú ilé, ká wá playback lẹ́ni nísìn, ká wá béèrè pé ta ló lóyà lóòótọ́ nínú movement yìí, ta ni ẹ̀mí mímọ́ ń lò lóòótọ́. Mo ṣe mọ̀ pé Lady K white garment ni, wàláì. I never knew she was a white garment until recently. Mo sọ fún yín pé ní family side bàbá mi, white garment náà wà níbẹ̀. Nígbà tí Lady K máa kọ́kọ́ deliver message kan, èmi ló wá bá, ló sunkún wá bá, ló pè. Ẹ rántí pé ó jáde pé mo pe Kóìkì, mo ti pe Kóìkì. Ẹ bá rántí àlá kan tó kọ́kọ́ lá.
Nítorí pé spirit yẹn jọ ń ṣiṣẹ́ papọ̀. Spirit kẹrẹ, it could be anyhow ló fẹ́ operate, but spirit tó wọnú ẹ̀mí Lady K sọ fún pé jáde kó ṣe broadcast kí ẹ̀mí mímọ́ lè fi èyí tó kù fi cover èyí tó kù. Ah, Elédùmarè Ọlọ́run ọba o! Wọ́n tún wá ń kó gbogbo wọn lọ, wọ́n tún wá dé ibì kan, wọ́n ná park. Lady K ti ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Wọ́n park, wọ́n béèrè pé ta ni Lady K? Gbogbo àwọn tó wà nínú mọ́tò fi sọ̀rọ̀. Wọ́n ní because Lady K gangan yẹn, Lady K yẹn gangan yẹn, òun gangan ni kò jẹ́ ká parí iṣẹ́ tá a wá ṣe. Ah, kábíyèsí Elédùmarè Ọlọ́run, títóbi Elédùmarè, ọba Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, ọba tí mùsùlùmí ń pè tó ń jẹ́ fún wọn, ọba tí Kìrìsìtẹ́nì ń pè tó ń jẹ́, ọba tí àwọn onílẹ̀ tí àwọn oníṣẹ̀ṣe ń pè tó dẹ̀ ń jẹ́ fún wa. Wọ́n ní ta ni Lady K? Lady K nìkan ní obìnrin nìkan tó ń mú dání dé Àbújá. Ìyàwó chief tó wà nú mọ́tò, wọ́n já sílẹ̀. Àwọn obìnrin tó kù, wọ́n já wọn sílẹ̀. Wọ́n ní kó máa gbé Lady K máa bọ̀. Kábíyèsí Elédùmarè o, pé ìwọ ló tú wa sáyé. Ṣé mọ̀ pé technology tó gbé wa, wọ́n disconnect internet ibẹ̀ yẹn. Bí nọ́mbà Lady K bó ṣe ṣiṣì lè lọ live, oyè Elédùmarè nìkan. Intan sọ lé nìkan làwọn máa sọ. Èèyàn kan ní just like it happened yesterday. Kábíyèsí Elédùmarè. Ìgbòho ní ẹ̀yin wo nìyẹn? Ó ń bẹ lọ́wọ́ wọn pé ẹ̀yin wo nìyẹn? Ó ń bi the whole federal government security about 500 tó dé. Mo dúpẹ́ fún ọmọ wa kan, ọmọ yẹn máa ṣe ìyàwó bàbá rẹ̀ tó fẹ́ fún ní nǹkan kan. Gbogbo tẹ́ bá fẹ́ fún un, ẹ máa send ẹ̀ sí, kò ń ṣe mí, torí pé ètè mi máa ṣe lọmọkùnrin yẹn ṣe fún mi. Ìyẹn ọmọ mi tó bá mi ṣiṣẹ́, wọ́n yìnbọn fún, ìbọn ọ̀bá mi. Ọmọ tó ń record lórí ọ̀kadà, ó máa ṣe ìyàwó ní July. Bàbá rẹ̀ tó fẹ́ ràn lọ́wọ́ ní anything, máa send account number. Ẹ bá ń dùn nínú. Ọmọ yẹn jáde lóru. Ìjẹ̀bú ní ìkan náà tó ń bá mi ṣiṣẹ́. Ọ̀rọ̀ tí mo sọ yìí, èmi kan tí mọ̀ pé lálá ti ń lú ní sọ́kà. Ìyàwó mi kò mọ bó ṣe fẹ́ jí mi pé wọ́n ti wá wọlé fẹ́ attack Ìgbòho. Ó ń wò mí báyìí, ó ló take òun ní few seconds pé nítorí òun ò mọ bí ṣe fẹ́ react lórí show níjọ́ náà lọ́n ìgbẹ́gbọ́n mi lẹ́ẹ̀mejì. Ìjẹ̀bú lára ọmọ wa kan tó ń ṣiṣẹ́ fún mi, obìnrin tó wà pẹ̀lú wa, òun ló pe ìkan tó wà ní Ìbàdàn pé rẹ́rẹ́ ti ń rún ní sọ́kà. Ọmọ yẹn ò ṣe iyèméjì, ó bọ́ sórí ọ̀kadà lórúkọ yẹn. Wọ́n lè ti block Lagos Ìbàdàn Expressway, wọ́n block this side, wọ́n block that way. Àwọn èèyàn mọ̀ pé wọ́n fẹ́ wọ́n pa Ìgbòho sínú ilé ni. Òun wá jáde, wọ́n wá ń béèrè pé, "Who be you?" Lóru yìí tó gbé fóònù dání, wọ́n yìnbọn tàtàtàtàtàtà. Ọmọ ẹ fẹ́ ọ̀kadà, ó fi sá lọ. That recording, we will continue to analyze it for a very long time. Mo dúpẹ́ fọ́mọ yẹn, bàbá lẹ́kìtì. Ah, mo dúpẹ́ fún ọmọ yẹn ti wà lórí live kémi tó dìde lórí bẹ́ẹ̀dì tèmi sùn. Ìyàwó mi fẹ́ jí mi báyìí, kò mọ bó ṣe fẹ́ jí mi, àyè ń já nígbà tó torí òun ló kọ́kọ́ gbọ́ information yẹn pé rẹ́rẹ́ ti ń rún. Wọ́n ti pè mí, èmi ti sùn lọ.
I'm deleting my one.
But a dúpẹ́ fún Ọlọ́run ọba tó dojú ti ìran Yorùbá. Ẹ wo ọ̀nà méjèèjì yẹn, wọ́n wọlé a kọ́ wa máa display body Ìgbòho. Kábíyèsí Elédùmarè, àní bọ́nú ẹ̀. Ṣé àwọn polórí burúkú nǹkan tó máa ṣe nìyẹn? Tó bá yẹ pé wọ́n rí iṣẹ́ yẹn ṣe délẹ̀, tó bá yẹ pé federal government rí iṣẹ́ yẹn ṣe délẹ̀ ni, ẹ̀yẹn mọ́ disgrace ọ̀fẹ́ fún Ìgbòho, wọ́n máa display body yẹn fún wa ni pé ẹni tẹ́ ń sọ lélẹ́yìí, he has been killed. Ìyẹn lẹ́yìn wá fi ń ta yín.
Ìyẹn lẹ́yìn odindi federal government wá fẹ́ pààyàn, ẹ̀yin ò dẹ̀ tí ì rí èèyàn gbé jáde tó lè bá wa tún máa ṣe tó ń ṣe. They will have displayed his body. Ah.
I'm gonna watch Rebecca and
Ọlọ́wọ́ tóbi lọ́ba o. Ah, àwa display body Ìgbòho. Ah, àní bọ́nú ẹ̀. Ọlọ́wọ́ tóbi lọ́ba. Ah, ọlọ́wọ́ tóbi lọ́ba. Ah, kí ni àbá ti gbọ́ pé wọ́n wọlé pa Ìgbòho sínú ilé, wọ́n pa Ìgbòho, wọ́n wá ń display body ẹ̀ fún gbogbo àgbáyé, ẹ wá ní ká bọ́ nínú ẹ̀. Ọlọ́wọ́ tóbi lọ́ba. Kábíyèsí Elédùmarè, ah, tó dojú tì wá. Ah, ibo nínú àwọn ọ̀bà wà àfi kó ló ẹ ti sá lọ. Ah, ọlọ́ tóbi lọ́ba ọlọ́ Ìgbòho yẹn la wá fi ń ta yín lẹ́ni. Odindi ẹni tó fẹ́ pa sínú ilé pé torí pé ó sọ pé ìyà ń jẹ̀rọ òun. Ah, àtóbi lọ́ba lọ́lọ́run. Ah, ẹ̀yin ò mọ tó fi ṣe ni. Mo ní Sultan of Sokoto tẹ̀ ń wò yẹn, bàbá burúkú yẹn, ó ní gbogbo ọ̀nà pátá kó take it out. Eré làwa pè ní, but Ọlọ́run ní ẹ̀mí Ìgbòho sí lọ́wọ́ federal government, and that is why today he remains the last man standing on this movement. Bẹ́ẹ̀ bá sá lọ́tún lọ́sì fún Ìgbòho, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Ẹ bà lórúkọ jẹ́, ẹ pè lórúkọ tó kì í ṣe tiẹ̀, jẹ́jẹ́ ló jókòó. A ní coordinator, èmi ò like bọ́ọ̀, bàbá like bọ́ọ̀lù gan. Wọ́n á ní bá mi mò like bọ́ọ̀, tá a bá fẹ́ wo fíìmù ẹ̀hẹ́n, a lè jọ jókòó. Òun ló máa ń sùn gbẹ̀yìn. Màá ní bàbá, ẹ jẹ́ ká lọ sùn, aago 2 ti lù. Àkọ́dé èmi ṣe mo ti ah ti fẹ́ lọ sùn, kò ń fẹ́ jẹ́ kí n lọ sùn. Ìjọ tá à ń lọ Ìgàngàn, ó tún bí mi pé àbí mo tún ń doubt bá ní lọ lọ́la ni. Ah, mo ní kò ń ṣe bí ẹ̀. I got to his house 24 hours before Ìgàngàn. Ìgàngàn ni gbogbo yín ti rí èmi pé mo ti délé. Nígbà tó di 2, mo ní bá mi, ẹ já lọ sùn. Ah, wọ́n ní rárá, oorun ìtì kan àwọn. Wọ́n ní ṣé mi fi lọ sùn? Ah, mo nígbà tẹ́yìn ò tí ì sùn, èmi náà ò tí ì sùn. And we were together. Ah, nígbà tó ti di another one hour, mo wá gbọ́ pé ah, báyìí ò tí ì sùn. Ẹ èmi dẹ̀ ti ìrìn àjò tèmi dẹ̀ rìn láti Èkó dé Ìbàdàn, public transport ni mo wọ̀. Ìgbòho tẹ̀ ń bínú pé kí ló tí mo pé ń kó òun rán mọ́tò kó wá gbé mi. Ah, mo ní bá mi, má ṣe wàhálà. Mo dé lọ́rìn tán báyìí. Ó dàárọ̀ ọjọ́ tá a máa lọ Ìgàngàn, àwọn kan tó wá, àwọn kan tó wá. Ah, wọ́n mo rántí fídíò kan, ẹ ilé Ìgbòho làwà yìí ó, ẹni tó ń múlò ń lọ Ìgàngàn, ọ wá ṣe lẹ́lẹ́yà wọn. Nígbà tó di few minutes, Ìgbòho yíra padà, ó nu ya àwọn ará ilé wọn. Nígbà tó yẹ pé jẹ́jẹ́ sí lèmi, èmi ṣẹ̀dé láti ìlú òyìnbó, mo dá kan mọ̀. Wọ́n rún mi mọ́ bọ́ọ̀sì, wọ́n sọ bí ti máa jókòó, wọ́n níbẹ̀ ni kí n lọ jókòó. Ìgbòho wá ń béèrè pé Kóìkì dà, kò ń pè ó ní coordinator dà, ó ní coordinator òun dà. Èmi tó ti rún mọ́nú bọ́ọ̀sì kan, àwọn anáwó àánú bọ́ọ̀sì yẹn, wàláì mo mọ tó fẹ́ ṣe níjọ́ yẹn. Ó wá ń bi mí pé ta ló ní kí n lọ jókòó síbẹ̀ yẹn. Àwọn yẹn wá ń ṣẹ́jú sí mi pé kí má sọ̀rọ̀. Mo á wò pé wáyé sáwọn tó lóyà sí Ìgbòho náà lélẹ́yìí. So ẹ mọ̀ pé kò ń ṣe bíbá ló yẹ kí n jókòó sí, lẹ́rún mi sínú mọ́tò báyìí. Ìgbòho náà jọ máa jókòó nì, ó náà wà lá máa lead. Òun jókòó sẹ́gbẹ̀ẹ́ window. Ẹ lọ wo picture yẹn. I was the one taking the picture from inside. Èmi jókòó sáàárín, another person tí mo fi dárúkọ jókòó báyìí, èèyàn kan jókòó báyìí, driver jókòó báyìí, kọ́ lọ́ọ́ máa dúró ti wálé. Àwọn yẹn dúró tán. Mo lè máa sọ pé driver, àwọn yẹn dúró tán, èèyàn làwọn yẹn. Àwa lead mọ́tò yẹn ká yọ sí Ìgàngàn. Mo mọ̀ pé yes, The reality is done. Mo kí bàbá lẹ́kìtì, ẹ kú àdúró tì wá, ẹ kú àdúró tì bàbá back to back. Federal government knows the importance of this man, but unfortunately gbogbo ọmọ Yorùbá ò mọ important ẹ̀. I saw it, I felt it. Mo mọ tí bàbá Ayọ̀ Adébánjọ sọ fún wa. Ọmọlúkà, mo kí ẹ, Ọlọ́run àdúró tí gbogbo yín. I now felt a little bit emotion. Wọ́n ní kò yẹ kí n máa sunkún, but I can't hold it back. Torí pé onílé ọ̀nà náà, olówó tó fi rẹ̀ sílẹ̀. Mo wọnú yàrá ẹ̀, bàtà tuntun. Ó ní, "Coordinator, bá size wo lẹ́ ń lò?" Ẹ̀ẹ́mẹ́lẹ̀ yìí, aṣọ sún bẹ́ẹ̀, gbogbo ẹ lọ bẹ̀rẹ̀. Ó change lifestyle ẹ̀. Ó ní lifestyle tó ń lò tẹ́lẹ̀. Yorùbá Nation dé, ó restrict rẹ̀. Ṣebí gbogbo àlàárín àwọn celebrity wa, àwọn elite wa tó ń lọ party. Ìgbòho restrict rẹ̀ for so many things. Ó inconvenient àwọn mọ̀lẹ́bí ẹ̀. Kọ́lọ́ máa dúró ti àwọn ìyàwó wọn àtàwọn ọmọ wọn. Ẹni yẹn làwọn máa ń sọ lẹ́ni pé kò mọ tó ń ṣe. Kábíyèsí Elédùmarè. Ẹni yẹn làwọn máa ń sọ lẹ́ni pé kò wà competent. Làwọn ń fi ìdọ̀tí àfi ń rẹ lára. Ẹ̀yin ẹgbẹ́yà síta. Tẹ́ bá ní pé kò wà competent, ẹ̀yin ẹ gbé àyà tí yín síta kẹ́ ṣe tóun náà ṣe. Ṣé bí ìyà ṣe ń jẹ wá yẹn ṣó dání? Ṣé bí ìran Yorùbá bó ṣe ibi tá a wà yẹn lẹ́nìí, ṣé bẹ̀rẹ̀ ká wà? Tí bàbá Awólọ́wọ̀ bá sì wà láyé, ṣé ibi tó yẹ ká wà láwà yẹn? Kò ń ṣe fárẹ. Ìgbòho tó jáde àti bàbá Akíntóyè àti gbogbo àwọn bàbá wa tó jáde, kò ń ṣe fún ara wọn. Àwa tá à ń pariwo, kò ń ṣe fara wa. Oúnjẹ lọ́sẹ̀ kalẹ̀ ẹni sìn, mo ní kó sì gbé kalẹ̀. Ṣe rò pé àwọn gbogbo àwọn media tó ń pariwo, kò ń ṣe fara wa. Ọmọ 24 kan lọ́nà tuntun miss ní Ghana fún prostitution. Ọmọ Yorùbá ni, kò ń ṣe ọmọ Edo, kò ń ṣe ọmọ Igbo, kò ń ṣe ọmọ Haúsá, ọmọ Yorùbá. Ó lè má jẹ́ Yorùbá ló gbé débẹ̀ lóòótọ́, ó dẹ̀ lè jẹ́ Yorùbá. Ó ń ṣe ọ̀nà ti miss, ó wà lórí Twitter. Àwa fọ́ káàkiri gbogbo àgbáyé, àmì ẹ wá ń fẹ́ ìṣubú Ìgbòho, ẹ wá ń drag ẹ, ẹ ń fà ẹ ń fà wálẹ̀, ẹ fẹ́ fà wálẹ̀ ní tí federal government tó ń bẹ̀rù, àwa wá fẹ́ já wálẹ̀. Mo sọ fún yín pé ikú bàbá yèyé, kọ́lọ̀ ń bá ń fọ̀run kẹ́ bàbá yẹn, wọn náà bọ̀ kí n kú náà bá wájà. Buhari gangan sọ fún bàbá wa Aláàfin pé all he needed was kọ́kọ́ jẹ́ kí Ìgbòho wà nínú palace, kọ́ dẹ̀ arrest ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ́ bàbá yẹn ní arrest ẹ̀ mọ́ bẹ́ẹ̀, à ìyẹn máa le díẹ̀. Ìgbòho lẹ wá ń sọ pé ó ń fi báyìí, ó ń fi báyìí. Ọlọ́run á dá fún gbogbo wa, àtèmi àtẹ̀yin, Ọlọ́run á dá fún gbogbo wa. Àfi tó bá yẹ pé bàbá yẹn ní tí mo sì mi mú padà wá fún mi ní report tí mo ní láti go into details fún few weeks, tó ń sọ̀rọ̀ 10 days ní mọ̀mísí mi lónìí bẹ́ẹ̀ tó ń ṣe nǹkan lórí Ìgbòho, tó ń ṣe méjì tọ́rí bàbá Akíntóyè níbi tó wà, làwọn kan wá sọ pé, "And then so what? And then get what?" Ẹ̀yin ò lè gbéra láti lọ bẹ̀ wọ́n wò, láti lọ rí wọn, láti mọ bó ṣe ń lọ. Ọlọ́run á dá fún gbogbo wa o. Òun nìkan kọ́ lọ́mọ Yorùbá o. Bàbá Akíntóyè kọ́ ni ọmọ Yorùbá o. Bàbá Yílóge, Chief Man, gbogbo wọn kọ́ lọ́mọ Yorùbá nìkan, gbogbo wa lọ́mọ Yorùbá o. In tí a gbé dání, in tí gbogbo àjọ ń wúra wa yìí, another 200 years we are gone. 200 years, it doesn't matter your age, gbogbo àpáta olúkálukú ti lọ, but something will still be around. Òun nílẹ̀ Yorùbá o, tí wọ́n gbọ́dọ̀ gbà mọ́ wa lọ́wọ́. Àníri jù bẹ́ẹ̀ lọ. Thank you so much.